mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́. Ọlọ́run ló mú mi bọ̀. Akọrin. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́. Náà gbogbo ènìyàn máa gbọ́. Àwọn kan wò wọ́n ní, "Ah, ó ti pẹ́ kó tó lọ́kọ. Wéè, ó ti pa yí ẹ̀ ṣe ránu ní." Bọ̀ nígbà tó máa lọ́kọ, wọ́n transfer ẹ̀ kúrò ní Nàìjíríà, ó gba transfer lọ abroad. Àwọn dìdìrìn tán ló pẹ́ kó tó lọ́kọ, wọ́n ń bẹ lábúlé wọn, wọ́n ń ṣáàgì. Oh God of mercy. Gbá wọ́n sọ fún ìyá alágbájá, wọn ni ẹ filẹ̀, àwọn ọmọ tó bí yẹn, wọ́n kàwé náà, wọ́n ti rí iṣẹ́ ṣe kò tán. Amen. Nígbà tọ́lọ́ máa pèsè iṣẹ́ fọ́mọ ìyá alágbájá, Chevron ló ti kọ́kọ́ ríṣẹ́. Somebody, ẹni tó rí anointing yẹn tap, mo rọ́wọ́ ẹ̀ lókè. Sọ pé Ọlọ́run ló mú mi bọ̀. Hey. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́. Àwọn kan ti ròyàn pin. Gbọ́sà, wọ́n ní láti ìgbà tó ti ń lọ chọ́ọ̀chì náà kò mú nǹkan bọ̀. Sir, this is practical example. Ẹ̀gbọ́n kan lọ ra, thank you, please. Ẹ̀gbọ́n kan lọ ra mọ́tò. Ó yáwó lọ ra, ó fẹ́ lọ ra Honda Accord. Ó yáwó pé kóun lè máa fi ṣe Uber lọ́dún tó kọjá. Nígbà tó débi tó ti fẹ́ ra mọ́tò, ó ń price mọ́tò lọ́wọ́. So bàbá kan wá débẹ̀, òun fẹ́ ra mọ́tò. Ó wá ń wò pé irú ìyàwó ló ń jẹ́ tó fẹ́ fi ra Honda Accord. Hallelujah o. Ó lọ ya, ó yáwó, òun àti ìyàwó ẹ̀ yáwó ńgbà tí ìyà jẹ wọ́n, tí ìyà fẹ́ jẹ wọ́n pa. Wọ́n pé ẹ ṣá lọ ra, àní ẹ ṣá máa fi ṣe Uber. Ó wá débẹ̀, owó gbówó lugbó. Ó wá débẹ̀, ó fẹ́ ra mọ́tò. Bàbá yẹn wá sọ pé insult ni pé òun fẹ́ price, òun price mọ́tò, òun náà wá ń price Honda Accord. Ó wá ní kó nawọ́ sí jíìpù tó bá ti wù. Hallelujah. Ṣé mọ̀ pé ẹni tí ìyà bá ti jẹ, hey, ìyà ò jẹ́ òlóògbọ́n. Ẹ̀yin Àbújá, ẹ̀ ń gbádùn o. Lórúkọ Jésù, ẹ̀ ní jìyà o. Ha, wàláì, mo jìyà ló kó wá sá yéyéyé. Ọjọ́ tí mo tó mọ̀ wípé Venza ẹ̀ tó máa fi ń ṣe Uber, wàláì, gbà mo dé Àbújá ni ẹ kó ẹ̀ẹ̀kan la máa ń rí lọ́dún ní àdúgbò wa o. Ní kánni sà, mi ì lè parọ́ fún yín sà, ẹ má bínú. Ńgbà mo dé Àbújá tí mo rí Venza, mo ní ha, àlá mi rèé. First time tí mo kọ́kọ́ rí, ìkíní kọjá lọ pam, mo ní ha, àlá mi rèé. Ìkejì kọjá lọ pam, àlá mi rèé. Ìkẹta kọjá lọ pam, àlá mi rèé. Ńgbòdì kẹrin, mo ní mo ti tají lójú àlá mi. Ìyá, mo ti tají sà. Gbọ́, wọ́n wá fi mọ́tò ta lọ́rẹ. Bàbá ò wá lè lo mọ́tò, ṣẹ́ mọ̀ pé owó epo ọ̀pọ̀ jù. Ó wá lọ ta mọ́tò tí wọ́n rà fún. Ó wá lọ ta, ó wá fi ra mọ́tò méjì. Ó gbé kan fẹ́ nìkan kó máa bá a fi ṣiṣẹ́, òun náà ń fi kan ṣiṣẹ́. Hallelujah, amen. Ó wá ní kí ni òun tún fẹ́ kọ́lọ́run ó ṣe fóun? Mo ní, ah, daddy sir, excuse sir, ó tún kó nǹkan ẹyọ kan ẹ̀ tí ì kọ́lé. January 2nd yìí ló kó lọ nú ilé ẹ̀. Ọlọ́run ló mú mi bọ̀ wá. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́. Ṣé mo rẹ́ni tó lè kọrin yẹn lẹ́ẹ̀kan sí ká tó sọ́dọ̀ ijó? Mọ́mì, tí mo bá rí ẹni tí ó mọ̀ pé òun gbàgbọ́ nínú Ọlọ́run tí ò gbàgbọ́ nínú nǹkan mi, ẹ jẹ́ kó nawọ́ méjèèjì sókè. Sọ pé mo fẹ́ dójú ti ọ̀tá mi.
Mo fẹ́ dojú tì.
Ooo. Sọ pé mo fẹ́ dójú ti ọ̀tá mi.
Ó yá, wàá wá picture láyẹn báyìí. You picture your enemy as if your enemy is here. You say, "My enemy, between me and you today, you are put to shame because God is ready."
God is ready.
And I am here.
I'm here.
Can we go? Ó ní Ọlọ́run ló mú mi bọ̀ wá. Hey! Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́ ṣáwá lè jó sí i. Ọ̀yá, ìwọ tó bá lè ṣakọ. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́. Somebody. Ọlọ́run ló mú mi bọ̀. Adániwáyé.
Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́.
Jésù ló mú mi bọ̀ wá. Wọ́n wá sọ pé mo ti pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Bàbá mi bá ṣoore tán, kí lẹ wí? Ọlọ́run ló
mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́.
Jésù Olúwa wa. Thank you, sir. I trust you. Ta ni orí mi nígbà mo ń jìyà bí ẹrú? Kò jẹ́ pé kó rí mi, ó ń wò mí láwò mọ́jú ni. Ah, Jésù Olùgbàlà. Ògo wá dé, ó ní dandan òun ajá mi bọ́. Jẹ́ kó bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ máa yé. Sí. Yorùbá yẹn deep. Now everybody, ẹ mú mic, ẹ máa tẹ̀lé mi lẹ́yìn. Everybody, ta ni orí mi nígbà mo ń jìyà bí ẹrú? Kò jẹ́ pé kó rí mi, ó ń wò mí láwò mọ́jú ni. Hey, ògo wá dé, ó ní dandan òun ajá mi bọ́. Hey, jẹ́ kó bá
wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ mọ́yé.
Ẹ gbọ́dọ̀ àwọn abiyamọ tó bẹ̀ ń bí, tẹ́ ẹ bá lè kọ́ tẹ̀lé mi. Ọlọ́run tó dá ògo padà. Daddy, thank you, sir. Ta ni orí mi nígbà mo jìyà bí ẹrú? Kò jẹ́ pé kó rí mi, ó wò mí láwò Hey, ògo wá dé, ó ní dandan
mọ́jú ni. òun ajá mi bọ̀.
Jẹ́ kó
bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ mọ́yé.
Jẹ́ kí n tún kọ́ ẹ lẹ́ẹ̀kan sí báyẹn.
Alágbára gíga lóde ọ̀run. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá.
Thank you. Máa gbọ́ wordings yẹn dáadáa. Ó ní ta ni ò rí mi nígbà tí mò ń jìyà bí ẹrú? Kò jẹ́ wípé kò rí mi, ó kàn ń wò mí láwò mọ́jú ni.
Owó mi láwọ̀.
Ògo wá dé, ọwọ́ àlọ́ fẹ́ já mi bọ́. Jẹ́ kó bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ máyé. Ṣé ẹ wà ń bẹ̀? Ó ní ta ni ò rí mi nígbà mo jìyà bí ẹrú? Kò jẹ́ pé kó rí mi, ó wò mí láwò
mọ́jú ni.
Ògo wá dé, ó ní dandan Ó jẹ́ kó bá wọn
òun ajá mi bọ̀. rìnrìn àjò kó lọ kó parẹ́ mọ́yé.
Kó lọ kó parẹ́ máyé.
Kó lọ kó parẹ́ mọ́yé.
Hey!
Ayé Ọlọ́run ìyanu.
Thank you, Daddy. Ẹ gbọ́ sà. Amen.
Àdúrà ló ń gbà o.
Mummy, ọ̀dọ̀ yín mo kọ́kọ́ wá. When daddy was nobody, you were there. Àbí?
Bẹ́ẹ̀ni o.
Kò sẹ́ni tó rí ńgbà náà. Wọ́n sọ pé ó ń kanra ńgbà náà. Hallelujah. Kò kanra ńgbà náà torí kò rẹ́ nìkan lẹ́gbẹ̀ẹ́. But nígbà tó wá jìyà yẹn tí ògo Ọlọ́run wá ń fara hàn, wọ́n wá ní ẹ wo, àfi ká wọ́nà ká mú un kó mẹ́ ká wò ó lé wọ́ bẹ̀. Mummy, ẹ má bínú mà, mo mọ̀ pé ẹ lójú àánú nínú Jésù. Ẹ gbọ́, mo rorò gan nínú Jésù sà. Kó lọ kó parẹ́ máyé. Mummy, ó ní ta ni ò rí mi nígbà mo jìyà
bí ẹrú?
Kò jẹ́ pé kó rí
mi, ó wò mí láwò mọ́jú ni.
Ògo wá dé,
ó ní dandan òun ajá mi bọ̀.
Jẹ́ kó
bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́.
of us here? Yes, God bless you. When he was in the wilderness praying, who was there?
Nobody.
Now, when God gave him success to the root, who was there among us? That God gave him, he told you, not that you were there when he gave him. Amen. Now, apart from that, when he was working, láì róúnjẹ jẹ pẹ̀lú ìyàwó ẹ̀, you were there for them. Now, ògo wa dé, success to the root ti lọ. Ẹgbẹ́ sà, wọ́n lè fẹ́ gbọ́ ohun tí mò ń gbọ́ nìyẹn sà. Wọ́n lè fẹ́ lọ fi another branch lélẹ̀ lẹ́kọ̀ọ́. Okay, yes. Ohun tí mò ń gbọ́ ni, ẹ má bínú sà, èmi ò ṣe wòlíì Ọlọ́run. Wọ́n lè fẹ́ lọ fi another branch lélẹ̀ lẹ́kọ̀ọ́. Yes, nǹkan tí mo gbọ́ nìyẹn sà. Tá a bá wá rẹ́ nìkan tó wá ní láti ògo ìgbà tí ẹ ń jìyà wọn o di ẹrú, kò rí wọn, ẹ má lọlẹ̀, kò rí wọn. Ìgbà tí ògo wá dé tán, ó ní sẹ̀ òun fẹ́ gba mọ́mì àwa láyé ọ̀pá rẹ̀ máa yé ni sà. Ẹ kó ẹ gbọ́, ó yá daddy, ẹ fèsì mọ́mì. Ta ni ò rí mi nígbà mo
Tí mo jìyà bí ẹrú.
Kò jẹ́ pé kò rí
mi owó mi láwọ̀ májú ni.
Ògo wá dé,
ó ní dandan òun ọjà mi bọ̀.
Mọ́mì,
jẹ́ kó bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ mọ́yé.
Ó yá, gbogbo abiyamọ, gbé ọwọ́ sókè.
Àdúrà ló ń gbà o. You are praying to Almighty God.
Thank you. Thank you. Gbé ọwọ́ sókè. Nígbà tó ń jìyà lórí ọmọ,
Kò sẹ́ni tó rí ẹ.
wọn ò rí ẹ pàjẹ́ ni ẹ ń gbà náà.
Nobody see you then.
Now, nígbà tọmọ wá sórí ire, wọ́n wá àwọn wòlíì olórí ibú yẹn pọ̀ gan ni o. Àwọn wá sọ pé àwọn ríran wèrè kan pé má lọ sọ́dọ̀ mọ́mí ẹ o, kàn máa fi nǹkan ránṣẹ́ sí wọn tó o lè gbọ́wọ́ sókè lórí ọmọ ló ti fẹ́ kọrin yẹn. Ta ni ò rí mi nígbà mo
Mo jìyà bí ẹrú.
Kò jẹ́ pé kò rí
mi, owó mi láwọ̀ mọ́jú ni.
Ògo wá dé,
ó ní dandan òun ọjà mi bọ̀.
Jẹ́ kó
bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́.
Ó yẹ kó lọ kó parẹ́ máyé.
Kó lọ kó parẹ́ mọ́yé.
Kó lọ kó parẹ́ máyé.
Kó lọ kó parẹ́ mọ́yé.
Jẹ́ kó bá wọn rìnrìn àjò.
Kó lọ kó parẹ́ mọ́yé.
Àní jẹ́ kó bá wọn rìnrìn àjò.
Kó lọ kó parẹ́ mọ́yé.
Amen. Thank you. Amen. Jókòó. First time tí mo wá kárí mọ́mì, ojú àlá láti pàdé. Kí n problem yín náà? Ṣé bẹ́ẹ̀ mi àti wọn ní sẹ́yìn ni? Ah. First time I see her, we met in the dream. Ṣe dókítà Ọlámídé, yes sir. Mo ní yes ma. Mo ti kúnlẹ̀ báyìí. Ẹ́ wọ́n kàn fẹ́ mú owó yẹn jáde pé kán fún mi báyìí. Mo kàn tají. But on a more serious note, kẹ́ ẹ tó pàtẹ́wọ́, wọ́n padà máa fún mi lówó yẹn. Mọ́mì, owó tẹ ẹ promise mi lójú àlá ẹ̀ fún mi. Ah, mo padà tají mọ́ yín lọ́wọ́ ni. Ẹ jẹ́ ń gbà báyìí. Ní ẹ jẹ́ ń gbà báyìí náà. Ah, ní kíni? Ah, tẹ ẹ promise mi lówó lójú àlá. Mo wá tají tán. Thank you very much. Ṣé kò sójú yín? Ẹ díjú jọ, please close your eyes. Ah, ṣàpò yóò já àwọn kwaya yìí, ojú wọn ń gbé, ojú wọn ò gbébì kan. Ọyẹ gbogbo ènìyàn, bí mo bá ṣe ń kí Ọlọ́run, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa pàtẹ́wọ́. Àkìkì tán, àwí ìwí tán, àrí ìrí tán, àkẹ̀kẹ̀ tán, ọba tó láyé, Ọlọ́run tó lọ́run, àpátápàrà, ẹkùn ọkọ̀ òkè, ọba adáni, amúni, aṣeni, awáni, aríni, akẹ́ni, agẹni, ọba tápá yóò lè ká òṣùgbàrà tí bayé lẹ́rù, ọba tá a wò tá a wò tán, àpè àpè tán, akẹ́ àkẹ́ tán, àkì àkì tán, àwa àwa tán, àrí àrí tán, ó dáhùn kò dáhùn tán, ọba tó ju gbogbo ayé lọ. Ayé pè é lólúwa, wọ́n pè é ní Jèhófà, wọ́n lóun lọ́ba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Ó dénú igbó, ó de kìnìún olóòlàjù, ó dénú ọ̀dàn, ó dòkì tán olóòlàjù, ó dénú ilé, wọ́n pè é ní baálé ilé, ó dénú ahéré, wọ́n pè é ní baálẹ̀, ó wá dàrin ìlú, wọ́n pè é lọ́ba, ó wá dórílẹ̀-èdè, wọ́n sọ ọ́ di ààrẹ, ó di gbogbo àgbáyé, wọ́n lóun ní prime minister.
Ọba tó wò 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 tó sọra rẹ̀ lórúkọ, ó wí pé òun lọ Ọlọ́run Jèhófà lórúkọ rẹ̀ jẹ́. Ọba tá a wá, ọba tí ń so ohun gbogbo nínú ohun gbogbo, fẹ́ni gbogbo, nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Ọ̀rọ̀ ńlá tó gbogbo ayé ń pè, ọba tí gbogbo ayé mọ̀, tóun mọ gbogbo ayé, Ọlọ́run Olódùmarè, ọ̀nà tẹ́nìkan ò lè tọ̀ tán, ìwọ lọ̀rọ̀ tá a lè sọ tán, ojú àrí ìrí tán, ọ̀rọ̀ àsọ̀ sọ tán, ọwọ́ àwọ̀ wọ̀ tán, ẹsẹ̀ àrìnrìn tán, kákáká, kókókó, gbìgbìgbì, arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, akọ. Ó yá, pàtẹ́wọ́ fún Ọlọ́run ní ọdọ́jọ́. Amen. Gbogbo ènìyàn lórí ìkúnlẹ̀. Amen. Thank you. Ah, ẹgbẹ́ sà, ẹ̀mí mi fún yín lówó. Ta ló lùlù kẹ́yìn yẹn? Ẹ̀yin nìkan lẹ̀ ní gbà ń bẹ̀. Ẹ má wọ̀rì, tí n bá ti kú òǹbí, ẹ rán mi. Tí n bá ti kú òǹbí ni o. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbà tí n bá ń lọ o. Immediately I left here, that I'm in my house, ẹ rán mi létí pé mo fẹ́ fún yín lówó. Yes. Ẹ gbọ́ sà. Ó yá, ijó kíni bàjọ́ fún bàbá, ara kíni bàdá fún bàbá. Kábíyèsí. Àníkẹ́ ijó kíni bàjọ́ fún bàbá. Ọlọ́run bá ń kọ́lé bàbá mi. Kábíyèsí, ajagun mọ́fì tí fọ́n ṣe. Pápá ńlá tí ń jó tàútàú. Odò ńlá tí ń fàgèrè ya. Òkè ràbàtà táyé ò lè mú. Ọba tó ní gbogbo àgbáyé pátápátá. Ẹkùn ọkọ̀ òkè. Ọba dání. Ọba múni. Ọba ṣe. Ọba fúnni. Ọba kẹ́ni. Ọba tó dá gbogbo ayé. Ọlọ́run tó dá gbogbo ẹ̀dá ènìyàn o. Kábíyèsí Elédùmarè ọba. Ó ní ìjọ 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 kìíní bàjọ́, ọ̀rọ̀ kìíní bàjọ́. Ó yá, Ọlọ́run bá ń kọ́lé máa gbọ́ máa jíjó apá ọ̀tún kó ọ̀rọ̀ kìíní bàjọ́. Ó ní pé máa jíjó apá òsì yóò ọ̀rọ̀ kìíní bàjọ́. Olùkọ́ mímọ́ ni, èè mímọ́ ni, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run bá ń kọ́lé lódodo dájúdájú ee. Ọlọ́run bá ń kọ́lé àkìkìtà Elédùmarè, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run Mọ́sísì Orímọ̀ládé ọmọ tó ńlá ṣe, Ọlọ́run bàbá mi Àkàndé, Ọlọ́run bàbá mi Babájídé, Ọlọ́run bàbá mi Ọbádáre, Ọlọ́run bàbá mi Ọlọ́wẹ̀rẹ́ àtòfiṣẹ́ ogun rán, Ọlọ́run tí gbogbo ayé ń sáyà, ọba tẹ́nìkankan ò lè mú, Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ọba tó ju ọba lọ, àkìkì tán, àwa wá tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àgbààgbà tán, àfúnfún tán, Ọlọ́run tí gbogbo ayé pè, ọba tí gbogbo ayé faratì, Ọlọ́run tí ò farati ohunkóhun ni o, kábíyèsí ọba mímọ́, òun ló lógo dídán lódodo dájúdájú o, lódodo dájúdájú o, àánú rẹ̀ yóò sì wà títí ayé o. Tó sì wà títí ayé o.
dá bàbá mi lónìí, ọbalẹ̀ ó máa jẹ́, ọbalẹ̀ ó máa jẹ́. Kábíyèsí, ọbalẹ̀ ó máa jẹ́ ooo, ọbalẹ̀, ọba tí a pè tó. Ó yá mọ́mì máa gbọ́. Ọlọ́run màmá mi Bánkọ́lé ló ní pé ìjó kìíní bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kí Ìbàdàn fún bàbá.
Olúwa kú iṣẹ́ ooo. Gbogbo akọrin pátápátá, gbogbo akọrin pátápátá, Olúwa kú iṣẹ́ ooo. Àkókò ṣubú máa lòdì rétérété, Olúwa kú iṣẹ́. Ó yá máa gbọ́, Ọlọ́run Bánkọ́lé lónìí. Dádì, mo lè jó lórí àgọ́lò, mo lè jó lórí àgọ́lò, bí Jésù gbà mí láyò, mo lè jó. Ó ní pé mo lè jó. Mo lè jó, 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 mo lè jó. Mo lè jó lórí àgọ́lò bí Jésù gbà mí láyè. Ara kíni bàbá, ijó kíni bàbá.
Ara kí Ìbàdàn.
Hey! Ara kíni bàbá, ijó kíni bàbá fún bàbá. Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Alágbádá bí àrá, bí àrá, bí àrá, bí àrá, alágbára. Kí lẹ ti wí? Alágbára. Ó sàn. Alágbára. Ọba mímọ́. Olórí ayé. Akùnbá sọ́ọ́lì. Ọba mi ọ̀rọ̀. Ọlọ́run tó lè ayé. Ọba tó ní gbogbo òwò. Ẹ̀mí mímọ́. Kábíyèsí. Alágbára. Gbogbo ẹlẹ́kùn. Alágbára. Ó ní alágbára bí àrá ò ẹ̀yà Júdà o.
Kìnìún dé ẹ̀yà Júdà. Ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà.
Hey!
Ènìyàn gbé bọ́dì f'Olúwa o. Ènìyàn gbé bọ́dì f'Olúwa. Àní ènìyàn gbé bọ́dì fún bàbá o. Ènìyàn gbé bọ́dì
Olúwa.
Ó yá sọ pé dáadáa Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa Ọlọ́run dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Ó yá tún máa gbẹ́lẹ̀ yìí, máa gbọ́ dáadáa. Everybody, ó ṣèjọ. Gbogbo ẹni tó mọ orí Ọlọ́run ó yá ṣe báyìí. Sọ pé carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Oh, carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Ó yá máa gbọ́ nítorí dádì mi dáadáa. Dádì ẹni tí ò ní jẹ́ odúpẹ́, ẹni tí ò ní jẹ́ odúpẹ́. Mọ́mì, kàmẹ́ni tó mọ jọ́jọ́ jù nínú mọ́mì àti dádì ẹ máa gbọ́. Mọ́mì, ẹni tí ò ní jẹ́ odúpẹ́, ẹni tí ò ní jẹ́ odúpẹ́. Okay, ẹ máa gbọ́ ohun tó ní kí n sọ. Hey! Ẹ máa gbọ́ ohun tó ní kí n sọ. Àwọn méjèèjì, dádì ó yẹ ẹ bọ́ síbí. Wọ́n ń wò yín ní Facebook báyìí. Mọ́mì ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí. Yes. Gbogbo ìjọ ẹ máa wò wọ́n. Ẹ máa wò wọ́n. Ló sọ pé when the spirit of the Lord is upon my soul, I will dance like David. Hey, when the spirit of the Lord is upon my soul, oh, I will dance.
I will dance, I will dance like
Come on. I will dance, I will dance, I will dance Come on, ó ní bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó.
like David.
Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọ̀pọ̀. Come on. Èrò ọ̀tá sánìká ti dìgbàgbọ́. Mami, ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ rárá. Ìmọ̀ràn tá lórí yìí ti dasán. Ẹ wá sọ pé ọ̀pẹ ló mọ̀ mọ̀. Olóore. Olóore. Mami, olóore. Olóore. Bàbá jẹ́ ọ̀rọ̀ rẹ̀. Ó dáná. Máa gbọ́, mọ́mí, dádì tí ń pa yín láyò o. Dádì tí ń pa yín láyò. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ pariwo, ẹ sọ pé mọ́mí. Ókè, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin dàṣẹ́ wa mẹ́. Ẹ sọ pé gbòòsà fún Jésù lórí dádì. Thank you.
Now, abẹ́wẹ́ ni tó lè competition yẹn ti dé báyìí. Ẹyọ kan tó kù rè mọ́mì. Ẹ ṣé ẹ ti ṣe tán? Ẹ sí ọ. Ó ní ìbẹ̀rẹ̀ mọ́ wà o. Ìbẹ̀rẹ̀ mọ́ wà, ikú rẹ̀ kọjá, ìbẹ̀rẹ̀ mọ́ wà o. Ìbẹ̀rẹ̀ mọ́ wà.
Ìbẹ̀rẹ̀ mo wà, ikú rẹ̀ kọjá, ìbẹ̀rẹ̀ mo wà o. Kọ́mọ mi, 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 Kọ́mọ mi,
Mọ́mí. Daddy.
Kọ́mọ mi, kọ́mọ mi, kọ́mọ mi, kọ́mọ mi, kọ́mọ mi.
Ó yá. Okay.
Kọ́mọ mi, kọ́mọ mi, kọ́mọ mi, kọ́mọ mi.
Okay. Àwọn obìnrin wọ́n hail mọ́mì, but daddy ló ń dojú, àbí? Ṣé daddy ló ń dojú? Ṣé mọ́mì ni? Ṣé mọ́mì ni? Daddy kọ́? Okay, ẹ bá gbọ́. Tó bá jẹ́ pé daddy ni, ẹ pariwo Jésù. Tí bá wait, ṣé daddy ni? Okay, tó bá jẹ́ mọ́mì ni, ẹ pariwo olùgbàlà. Ṣé mọ́mì ni? Ha! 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 Okay. Eh? Okay. INEC ti fẹ́ máa ṣòjóró. Okay. Ó yá mọ́mì. Come. Okay. Mọ́mì, eléyìí kì í ṣorin ayé, ẹ má wò pé orin ayé ni. Let's go. Ah! Oh yeah, let's go, mommy. Lónìí, àánú lórí gbà, adé orí yọ̀bí. Kìdà kìí ṣe mi mọ̀ ọ́ ṣe. Alálọ́gbọ̀gọ̀ falẹ̀. Alálọ́gbọ̀gọ̀ falẹ̀. Okay, ẹ máa gbọ́ o. Same thing, adé ọmọ Mèrí lẹ máa fi sí báyìí. Kí lẹ pè sà?
Adé ọmọ Mèrí.
Kì í ṣe adé orí ọ̀kẹ́ o, adé ọmọ Mèrí. Let's go. Àánú lẹ̀ rí gbà, adé ọmọ Mèrí. Kìdà kìí ṣe mi mọ̀ ọ́ ṣe.
Adé ọmọ Mèrí.
Okay, ó yá máa gbọ́. Okay, ó ní one, two, three, four.
27.
Ẹ yẹ máa gbọ́, daddy, ẹ dúró. Tó bá jẹ́ daddy ló win, ẹ sọ pé Jésù. Ṣé daddy ló win? Ok, tó bá jẹ́ mummy ni, ẹ sọ wípé olùgbàlà. Ṣé INEC ti fẹ́ máa ṣòjóró? Kò sí wàhálà. Last round, last round. Ibi tá a lọ rèé. Eléyìí báyìí, ẹ sọ pé bàbá ti bá mi ṣe. Kí ni mo sọ? Bàbá ti bá
mi ṣe.
Ó yá, àánú lórí gbà, bàbá ti bá mi ṣe. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe. Alálọ́gbọ̀gọ̀ fẹ́lẹ̀. Ẹ̀mí mímọ́ lọ́gbọ̀gọ̀ fẹ́lẹ̀.
Bàbá ti bá mi ṣe.
Ẹ̀mí bá mi ṣe.
Bàbá ti bá mi ṣe.
Bàbá ti bá mi ṣe.
Bàbá ti bá mi ṣe.
Okay, come on. Ó ní wípé daddy, the merciful God. Ẹ máa wò wọ́n o. The merciful God. Oh, the merciful God. Ọba tó ṣoore fún mi, ṣoore fún ẹ, tó ṣoore lójoojúmọ́. Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God. Ó dá kó má ibi tẹ̀ tẹ̀. Ó yá, daddy, wọ́n ṣèbó ti tán.
Wọ́n ṣèbó ti parí, ọ̀nà tó lùwà tún gbà ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò ó. Let's go. Ẹ wò ó, ẹ tún wò ó. Ọlárò tán ọlákùn sẹ́yìn jaburata. Ọlọ́run tán ọlákùn sẹ́yìn.
Jaburata, ọlọ́run tó ọlákùn sẹ́yìn jaburata.
Ó lè pa mí láyò báyìí. Ó lè pa mí láyò. Last one. Daddy, ẹ má jẹ́ kó pa yín láyò. Ẹ jọ, ẹ wá kówó ìṣíbí. Ẹni tó bá ti jójù ní kẹ́ ẹ náwó fún. Daddy, sir, please sirs, ẹni tó bá jójù, the best dancer ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ náwó fún. Ẹ aha, the best dancer. Ó ní níwájú Olúwa, ó lè pa mí láyò. Irọ́, irọ́ bá.
Ó lè pa mí láyò.
Mo bọ̀, thank you. Ó yẹ ìfà wọn síta, mọ́mí ẹ bọ́ta. Yes, thank you very much. Yes, daddy bọ́ bàtà, mo bá daddy bọ́ bàtà. Mo bá daddy bọ́ bàtà, God bless you. Ó ní ó lè pa mí láyò.
Irọ́, irọ́ náà.
Mo bọ̀, daddy, ṣé ẹ ti ṣe tán? Okay, let's go. Ó lè pa mí láyò.
Irọ́, irọ́ náà.
Ha. Ó lè pa mí láyò. Irọ́, irọ́ lá. Ó yá, mo lá láyò mi. Mo lá láyò mi. Jésù láyò mi. Ayò mi àtijọ́. Bàbá ló ràn mí wá. Màmá ló ràn mí wá. Ó lè pa mí láyò.
Irọ́, irọ́ náà.
Ó yá. Oh! Aha! Ẹ wà ẹni tó bá jójù ní ká ẹ náwó fún. Yé, ẹ̀yin ọkùnrin, sí what they are doing. Hey! Ó èrì wọ́wọ̀wọ̀ Jésù ní máa sìn o.
Èrì wọ́wọ́wọ́ Jésù ní máa ṣe o.
Ẹni tó bá jójù ní ká ẹ náwó fún. Èrì wọ́wọ̀wọ̀ Jésù ní máa.
Èrì wọ́wọ́wọ́ Jésù ní máa ṣe o.
Ìjèrè rárá kòkòrò, ọmú ìjàre rárá kòkòrò. Orí máa máa ràn tèmi ṣe, orí mi rè. Ah! Èrì wọ́wọ́wọ́ Jésù ní máa sìn.
Èrì wọ́wọ́wọ́ Jésù ní máa ṣe o.
Iye ẹ máa sọ pé agogo ìyè, kí mo pè é? Agogo ìyè. Èé alẹ́ omi e. Bóyá agogo ìyè, hey, agogo ìyè èmẹ̀ ń rò, agogo ìyè, hey, agogo ìyè èmẹ̀ ń rò. Ọba tó láyé, Elédùmarè, àwíká tó wí, jagunjagun, ìṣẹ̀dá ayé, Ọlọ́run àwọn ọlọ́run kọ́lé, kábíyèsí, kábíyèsí, yéé, kábíyèsí. Ah. Máa gbọ́, iye mo rí iye, ìgbàlà mo rí ìgbàlà, Jésù Kristi ní màá sí o, mẹ́ẹ̀mí sí Ọlọ́run òrìṣà. Iye, iye mo rí iye, ìgbàlà mo rí ìgbàlà, Jésù Kristi ní màá sí o, Ọba jagun lọ́jọ́ lọ́jọ́ ogun lè ọba tẹ́nìkan kan ò lè mú àrí ìlú àná. Ayọ̀! Kí ni mo rí Ọlọ́run àwọn bàbá? Ẹ wo, àkókò ti lọ. Mummy, mummy, daddy ti parí ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má kọ̀wé mi o. Ẹ ní sórí ibú o. Mi ìfowó báyàn ṣeré o. Ẹ bá mi kọ, ẹ ṣe, ẹ ṣe. Ọ̀ya, last one, last one, daddy. Now lẹ́yìn eléyìí, thank you. Now lẹ́yìn eléyìí, ẹ̀hẹ̀, ẹ lẹ́yìn eléyìí, ẹ wá gbọ́. À ń padà sí ibi tá a ti ń bọ̀. Ẹ orin Kérúbù àti Séráfù ni mo mọ̀ pé ẹ lè mọ̀, but ẹ gbọ́, mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀, but lórúkọ Ọlọ́run, Ọlọ́run á bá mi kọ́ yín. Daddy, let's go. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lóyún tí bàbá aládùúrà tọ́. Kẹ̀dà máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Kristi àpáta ẹ̀yọ́.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àbíbí lẹ́lẹ́lẹ́ lórí òtítọ́, àbíbí lẹ́lẹ́lẹ́ lórí òdodo.
Ó ní bí àrá bá ń sán, ẹ bá gbèjì òun, ọmọ Jésù yóò dúró tì. Kènìyàn máa kẹ́gàn ọkọ̀ ọdún wa, ọkọ̀ rẹ̀ fún ọmọ Jésù ẹ̀yọ̀ ẹ̀yọ̀, Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀.
Àbíbí lẹ́lẹ́lẹ́ lórí òtítọ́, àbíbí lẹ́lẹ́lẹ́ lórí òdodo.
Ó pé Jésù ní balógun ọkọ̀. Ẹ má ṣe jẹ́ ká olùtọ́kọ̀ wà ní Jésù. Jẹ́ ká fò ó, ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀ nítorí Jésù lọ́gá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò. Ọkọ̀ wa gúnlẹ̀. Thank you, mommy. Ẹ pàtẹ́wọ́ fún daddy àti mommy. Yes. Now we want to call on for this ministration. After this ministration, then please, please, kó tún wá ṣe bẹ́ẹ̀, kó tún wá fi. Ah, àǹtí tó kọrin tán lẹ́ẹ̀kan yẹn. Àǹtí yẹn dà? Àǹtí yẹn dà? Ẹ dìde níbi tẹ́ ẹ bá wà, àǹtí yẹn. Àǹtí tó kọrin tán. Ẹ dákun, ẹ gbogbo èèyàn táyé máa celebrate. Please celebrate her, celebrate her, celebrate her. Mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ ti marry? Ẹ ti marry? Daddy, ní orúkọ bàbá àti ọmọ. Ṣe rí nígbà tí mo sùn sà? Ẹ mo kàn rí pé mò ń fa omi. Mo wá rí ẹ àǹtí kan wá ràn mí lọ́wọ́. Wọ́n wá bá mi gbé omi yẹn dórí. Ṣe rí bí mo ṣe máa lajú báyìí? Ah, daddy, irọ́. Ó dàbí ẹni pé omi tí mo pọn yẹn, omi pure water ni. No, bottle water làǹtí. Mummy, ok, àǹtí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Nígbà tí ẹ jẹ́ mo fẹ́ fún yín lówó láti inú mi wá. Ẹ gbọ́, ẹ jọ, mo ní ìdí PA tó fẹ́ bá mi fún ọ lówó. Ṣé PA wà?
AP ló wà, AP.
AP, ẹ̀yin ni PA. Mummy mi trust yín dáadáa. Ká ní pé mo trust wọn ní bá fún yín. Bọ̀ ní orúkọ Olúwa, ayé ò ní pa yín tì. Ẹ̀yin àti mummy yìí, mo máa combine yín papọ̀. Ẹ mo máa combine yín papọ̀. Á wà wo bó ṣe máa rí. Now, jam your hands together. In the next 15 minutes, we want to receive from the Lord as I call on. Lẹ́yìn 15 minutes báyìí, ijó ló tún kàn. Daddy máa wá. Ṣé mo ti kọrin? Ṣé mo ti kọrin? Ṣé Dókítà Ọlámídé ti kọrin? Somebody said I need Dókítà Ọlámídé's number. Ẹ ní sórí ibú, ẹ dákun, mo ní nọ́mbà o. Nọ́mbà mi máa ń lọ tẹ́ bá fẹ́ ṣe wedding, ayé yín ò ní bàjẹ́. Mo sì máa gbowó ta lẹ́yìn tí daddy lọ́wọ́ yín. Daddy, mi ì gbowó lọ́wọ́ tí mo fẹ́ gbowó lọ́wọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ kí n problem yín. Now, jam your hands together for Pastor. Ẹ lè pàtẹ́wọ́. Pastor Káyọ̀dé Àríyọ̀ for this 15 minutes. Jam your hands together now. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kó bàtà mi. Ah, sorry, ẹ jẹ́ ń kó bàtà mi fún ara mi. Thank you very much, sir. Thank you.